Lenten season is here. It's Easter 2020. NTA Abeokuta is set once again to bring to your viewing inspiring messages and teachings from the Word of God through anointed men and women of God in churches in Ogun State and beyond. Here is calling on all children of God to sponsor our programs at no charges. Time of repentance, call to repentance, time of sanctification, who is Jesus, power of resurrection, and many more. Our Lenten talk programs ready for sponsorship. You can also book for your Ash Wednesday, Good Friday, Palm Sunday, Easter Sunday, Easter Monday programs of your churches well ahead of time. For more inquiries, please contact 003 388 4771 or 003 572 6550 or 0706 226 0650. The NTA Abeokuta 2020 Easter program, truly refreshing. Are you in need of a comfortable and serene place for your events? Then NTA Abeokuta Event Space is for you. NTA Abeokuta Event Space is large enough to accommodate your guests. We also have a standard conference room where you could have your meetings, all at an affordable rate. Among the things you would also enjoy is the promotioning of your event in our news bulletin. For further inquiries, please contact the marketing department on 0802 876 6190 or 003 066 6200.
Vice President Yemi Osinbajo solicits continuous prayers, support of Nigeria for government. Ogun government reaffirms commitment to promotion of culture and tourism as such turned for proposed 3,500 capacity Abeokuta City Hall. Christian youth march against prevalence of rape in Abeokuta. Good evening and you're welcome to Channel 12 News. My name is Lekan Agunde. Vice President Yemi Osinbajo. The Ogun State government has again reiterated its commitment to befitting development to the culture and tourism sector to explore its global money spinning potentials. The state governor, Prince Dapo Abiodun, gave this assurance at the turning of sod of the proposed 3,500 capacity Abeokuta City Hall as part of the activities to celebrate this year's Lisabi Days Festival. Mohamed Adebowale reports that the event was a rallying point for Egba sons and daughters from home and in diaspora.
Forebears in 1930 beyond the hall to commemorate the founders of that army. This generation has also risen to the occasion by building another hall to commemorate the son of the century.
That was the official turning of sod for the proposed Abeokuta City Hall, a 3,500 capacity edifice. This effort heralded the numerous planned developmental projects geared towards further development of the Egba nation. What makes the ceremony unique is that it kickstarts the celebration of the annual Lisabi Festival, a festival showcasing the uniqueness of the Egba people in culture, norms and values. It was a gathering of Egba sons and daughters, both at home and in diaspora, including the friends of the kingdom, who converged on the ancient city of Abeokuta to witness the effort that would define the future of their beloved heritage. Representing the state governor, the chief of staff, Sani Shuaib, expressed the readiness of the present administration to explore the value chains in culture and tourism.
What we are doing today complements the status of Abeokuta as The capital of the 21st century state. This is a town of many thoughts. This is where Western education may be settled. And this state and this town in particular has made more sacrifices perhaps than any other city in Nigeria for the survival of the Nigerian project.
The Alake and Paramount ruler of Egbaland, as other guests, described the project as laudable, which will help fast-track the socio-economic development of Egbaland.
We believe that will have a global effect on Egbaland because it's going to be numerous. Apart from the conference center, there's going to be restaurant, there's going to be chalet, there's going to be recreation centers and so many other things. And we are looking forward to a sort of partnership with private enterprise where we have a lot of development coming up.
The proposed 600 million naira project, when completed, will not only boost commercial activities of Egbaland, it will also help preserve the history of the Egba people and as well replace the old Centenary Hall built by Egba founding fathers almost 100 years ago. In Abeokuta, Mohammed Adebowale, NTA News.
To stem the tide of increasing cases of rape in the society, a group of youth have embarked on a sensitization work protesting the menace in the society under the aegis of Catholic Youth Organization of Nigeria, St. John's Catholic Church, Lafenwa Parish, Abeokuta. The sensitization campaign was part of activities lined up to mark the 35th anniversary of the organization. Akim Jimoh's report is presented.
Rape is a cankerworm that has eaten deep into the fabrics of the society. Rape cases are being reported daily in the media with the overall intention of reducing the menace to its barest minimum. Females are often the victims of its prevalence than males. It was for these reasons that a group of youth under the aegis of Catholic Youth Organization of Nigeria, St. John Catholic Church, Lafenwa Parish, Abeokuta, embarked on sensitization work against the menace. With placards of various inscriptions, the work began from the church premises through major streets from Lafenwa and terminated at Ogbe premises of NTA Abeokuta. The team leader of the group, Blessing Uwajuku, solicited the collaboration of all to win the war against rape.
I think there's a jail time for this. So the government also can help us. A lot of organizations that are against, that are seeing into this issue of rape. So please, we are just telling the victims to come out because they run into their shell because of the stigmatization and the fear.
The general manager NTA Abeokuta, Funmi Wakama, who was represented, promised to continue to collaborate with relevant agencies to reduce rape cases.
The good step they have taken. And NTA Abeokuta, in our own little way, we are going to support them because this is one of our functions. We need to inform people on the need to guide against occurrence of rape in our society.
With the film, Young Man, I Say to You, Arise, the grand finale of the 2020 Youth Week and Cultural Day celebration of the youth arm of the church will come up tomorrow.
60 years in the life of a man is usually considered a milestone. It becomes an occasion for celebration when such an individual has touched many lives through 35 years of meritorious service to the public. It is for these reasons that friends and family members joined Mrs. Atinuke Oladosu as she rolls out the drum for a double celebration marking 60th birthday and successful retirement from the Ogun State Teaching Service Commission. Mohammed Adebowale has the details.
Birthdays come once every year, and for Mrs. Atinuke Sherifat Oladosu, whose 60th birthday anniversary coincides With her retirement from the employment of the Ogun State Teaching Service Commission after 35 years of meritorious service, it is an occasion for celebration. As such, it was a gathering of not only family members, but that of friends and close associates of the Oladosus who came from far and near to honor God on behalf of the birthday girl. The NTA family was not left out of the joyous occasion, as members, including those in service and retired, were led by the general manager, NTA Abeokuta, Funmi Wakama, to honor one of their own. In a short admonition, the chief Imam Ijabatu Sise Islamic Society, Imam Jamiu Olowo Sise, encouraged the celebrant not to relent in her service to God and humanity, and as well ensure that she devotes much of her time to consolidating her home now that she had retired. Other guests, including the representative of the general manager NTA Abeokuta, eulogized the virtues of the celebrant.
From what we've all heard about Mrs. Oladosu today, the children should key into the kind of life their mother has lived or is living. I join everybody here today to wish her a wonderful birthday, wonderful retirement from public service.
We want to thank God for our life. We appreciate our support, our effort.
Jewel of inestimable value for Mr. Oladosu. I knew her through Mr. Oladosu, and I can say that with all due modesty, she is one of a kind.
It is your turn to relax. You have worked. It is your turn to relax.
The birthday girl and her husband, Demola Oladosu, a former assistant director news NTA Lagos Network Center, were full of praises to God for the journey so far.
To get to the age of 60. It's the grace, it's not one's making. So it's who God wishes that He gives. So I want to thank God for giving me the opportunity to work for that period of 35.
I've retired and I'm enjoying my life. I'm not into any hustling and bustling again because I have a family, I have a home that I am contented with. If it is garri, we take garri with joy and happiness. If it is a vegetable without meat or pomo, we take it with joy and happiness because she has made it possible for me to be contented. Another woman will be hustling, another woman will be troubling you. But I'm glad that just like our mothers, my wife is always there for me.
Highlight of the colorful celebration was the cutting of the anniversary cake, with the celebrants surrounded by her loved ones. In Abeokuta, Muhammad Adebowale, NTA News.
Continues after this timeout. Do stay with us.
Another Lenten season is here. It's Easter 2020. NTA Abeokuta is set once again to bring to your viewing inspiring messages and teachings from the Word of God through anointed men and women of God in churches in Ogun State and beyond. Here is calling on all children of God to sponsor our programs at moderate charges. Time of repentance, call to repentance, time of sanctification, who is Jesus, power of resurrection, and many more. Our Lenten talk programs ready for sponsorship. You can also book for your Ash Wednesday, Good Friday, Palm Sunday, Easter Sunday, Easter Monday programs of your churches well ahead of time. For more inquiries, please contact 003 388 4771 or 003 572 6550 or 0706 226 0650. The NTA Abeokuta 2020 Easter program, truly refreshing.
Thanks for staying with us. The efforts of the concerned authority towards the decongestion of correctional centers across the country has received a boost as some inmates of the correctional centers in Ibadan, Oyo State, regained freedom. Let's join correspondent for details in this package.
Congestion is one of the challenges confronting correctional service due to tedious but meticulous process of administration of justice, leading to long lists of awaiting trials. The Chief Judge of Oyo State, alongside other judges, were at Agodi Correctional Center in Ibadan and Abolongo Center in Oyo to pardon inmates. After various considerations, 32 inmates were pardoned at Agodi, while 37 regained freedom at Abolongo Center. They were released on head ground and long stay as awaiting trials.
The power to release is not whimsically exercised. We have guidelines which we follow. Therefore, if during our investigation here, we found that the circumstances of arrest of some offenders are unconstitutional, then the subsequent detention for trial will also be declared to be non-constitutional.
Controller of Correctional Service of Oyo State Command, Tosin Akinrijomo, applauded the gesture of the Chief Judge with expectation that such move will reduce pressure on the facilities. In Ibadan, Dayo Ogunshola, NTA News.
The Association of Actors Guild of Nigeria has declared 3 days of mourning as Nollywood actor and producer Frank Dallas dies. For more details, let's join Esther Okoli on Entertainment News for tonight.
Welcome to Entertainment News on NTA Abeokuta. The Nollywood actor, popularly known as Killer, was reported to have died in an hotel in Abia State on Wednesday. Dallas was the former public relations officer of the Actors Guild of Nigeria, Lagos State Chapter, and also a Nollywood production manager. In his honor, the president of the Action Guild Nigeria, Mr. Emeka Rollas, who confirmed the death of the deceased, has declared 3 days mourning and prayers across all state chapters, including FCT Abuja. In view of this, all official activities of the Guild across all levels are hereby cancelled for 3 days, and monthly meeting for February is dedicated to mourning and prayers. Condolences register in his honor are instructed to be open on Monday, 24th of February 2020. Frank Dallas will be greatly missed. May his gentle soul rest in peace. And that wraps up entertainment news for tonight. I'm Esther Okoli.
Now sports. Daniel Amokachi has finally cleared the air on the critiques over his appointment by the NFF as the head of technical department shortly after he was appointed as Nigerian football ambassador by President Muhammadu Buhari, giving thanks to God for the double blessing via his Instagram page. Rashid Junaid will give us details on sports news.
On Sports Update, former Super Eagles attacker Daniel Amokachi has shot critics as he confirmed his appointment by the Nigeria Football Federation (NFF) as the head of technical department. Amokachi confirmed the appointment on his official Instagram page, thanking God. It is recorded that Amokachi was appointed as Nigeria Football Ambassador by President Muhammadu Buhari, which led to the critics of his later appointment by the NFF as the head of technical department. Nigeria and Everton midfielder Alex Iwobi has recognized the impact of the Italian manager Carlo Ancelotti in his career. The Nigeria international has been one of the regular players under the new coach, playing in his favorite number 10 role. Iwobi says he feels natural and comfortable with the Italian way of grooming players. And still on sport update, Nigerian Bukayo Saka of Arsenal FC have transformed into the player with most Europa League assists this year after his help for Alexander Lacazette's 81st minute target in their 1-0 win at Olympiacos. The 18-year-old Anglo-Nigerian has been one of the best players for the Gunners this season with his ability to make goals for his associates. And still on the Europa League, Odion Ighalo made his first Europa League appearance for Manchester United in yesterday's drilling encounter. Ighalo replaced Anthony Martial in the 67th minute and put up a fine performance in the game. He also made his Premier League debut for the United against Chelsea, where he lost a one-on-one encounter with Willy Caballero. Nigerians expect more of the Super Eagles forward in his new club, hoping he would perform to expectation with more time to play. With Sport Update, Rashid Junaid, NTA News.
Vice President Yemi Osinbajo has Enlisted the support of Nigerians in praying fervently for the present administration to succeed in its quest at making Nigeria a great country in the Committee of Nations. He stated this in Ondo State at the interdenominational funeral service in honor of late Mama Muinat Deborah, mother of former governor of Ondo State, Dr. Olusegun Mimiko. Olajide Bello reports.
It was a time to bid mother of former governor of Ondo State, late Mama Muinat Deborah Mimiko, a farewell. The Oba Adesanya Civic Center, where the funeral service was held, was filled to capacity by the dignitaries, among who was the Nigeria's Vice President, Professor Yemi Osinbajo. The Vice President, in his admonition, charged Nigerians to live a holy life and see the task of turning Nigeria around as a joint effort by everyone. Describing the late Mama Muinat Mimiko as a virtuous and great woman of destiny who willingly gave her life to Christ at old age, Vice President Yemi Osinbajo enjoined every Nigerian to be holy and seek the mercy of God at all times.
The Lord God Almighty met with Mama before she died. And she wasn't a young woman when she met with the Lord Jesus Christ. It shows you that whenever God has a plan and a purpose for a human being, that plan and purpose will always be fulfilled.
Ondo State Governor Oluwarotimi Akeredolu said the departed was solidly behind her son throughout his 8 years tenure in the state, calling on Nigerians to support the success of President Muhammadu Buhari-led administration. One of the children of the deceased, who was former governor of Ondo State, Dr. Olusegun Mimiko, expressed gratitude to the Vice President and other dignitaries for honoring the memory of his late mother. From Ondo, Olajide Bello, NTA News.
And that concludes Channel 12 News for tonight. Good night.
Igbákejì aláṣẹ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti tẹ̀síwájú nínú àdúrà fún ìlọsíwájú àti àṣeyọrí ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari. Ìjọba ìpínlẹ̀ Ògùn tẹpẹlẹ mọ́ ìpinnu láti mú ìdàgbàsókè ọ̀tun dé bá ẹ̀ka ètò àṣà àti ìrìnàjò afẹ́ fún ìlọsíwájú ètò ọrọ̀ ajé. Àwọn ọ̀dọ́ nínú ìjọ onígbàgbọ́ ṣe ìwọ́de láti fi tó àwọn aráàlú létí ìdí tí ó yẹ kí oníkálukú fi sákìtìmápá láti mú ìwà ìfipábánilòpọ̀ wá sí òpin ní ìlú Abẹ́òkúta. Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì kú ìsinmi òní. Ìròyìn ló ń dé sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Abẹ́òkúta. Mohammed Adébọ̀wálé ni oníròyìn. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ ìṣàkóso Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ti tún tẹpẹlẹ mọ́ ìpinnu láti ṣe àmúlò ẹ̀ka ètò àṣà àti ìrìn àjò afẹ́ fún ìlọsíwájú àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé, bí ó ṣe jẹ́ pé òun gan ni àwọn àwùjọ àgbáyé ń lò láti mú ìlọsíwájú dé bá ètò ọrọ̀ ajé wọn lọ́wọ́lọ́wọ́. Gómìnà sísọ lójú ọ̀rọ̀ yìí lásìkò tí ó ń ṣe ìfilọ́lẹ̀ kíkọ́ gbọ̀ngàn ńlá kan tí yóò gbà tó ènìyàn bíi 3,500 ní ìlú Abẹ́òkúta Èyí tó wà nínú ayẹyẹ sísàmì ọdún Lísàbí ti ọdún 2020. Akọ̀ròyìn wa tó lọ síbi tí ètò náà ti wáyé mú ìròyìn bọ̀ wípé gbogbo àwọn ọmọ Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin nílé àti lẹ́yìn odi ni wọ́n péjú pọ̀ síbi ayẹyẹ náà. Ohun tí ó jẹ́ kí ayẹyẹ náà jẹ́ àrà ọ̀tọ̀ ni wípé ó jẹ́ èyí tí wọ́n fi ń ṣíde ayẹyẹ Lísàbí ti ọdún 2020. Ó sì jẹ́ ìpéjọpọ̀ àwọn ọmọ Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n kóra jọ sí ìlú Abẹ́òkúta tí ń ṣe olú ìpínlẹ̀ Ògùn láti wá foríbalẹ̀ fún orírun wọn àti fojú gan ní ìlọsíwájú àti ìdàgbàsókè ọ̀tun tí ó ti ń dé bá ilẹ̀ Ẹ̀gbá. Ẹni tí ó ṣojú gómìnà níbi ètò náà, ìyẹn olórí àwọn òṣìṣẹ́ tá a yàn sípò, Ọ̀gbẹ́ni Salisu Shuaib, tẹpẹlẹ mọ́ ìpinnu ìjọba Ọmọọba Dàpọ̀ Abíọ́dún láti ṣe àmúlò ẹ̀ka ètò ìrìnàjò afẹ́ àti àṣà fún ìlọsíwájú ètò ọrọ̀ ajé. Ọba Aláké tí tún ṣe olórí gbogbo ọba ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, nínú ọ̀rọ̀ tirẹ̀ sọ wípé ohun tó jẹ ààfin Ọba Aláké lógún ni láti rí wípé ìdàgbàsókè àti ìlọsíwájú tó làmìlaka ń túbọ̀ ń dé bá ilẹ̀ Ẹ̀gbá síwájú sí i. Àwọn ìkàn ìkàn ní ilẹ̀ Ẹ̀gbá náà fi ìdí ẹ̀ múlẹ̀ wípé tí iṣẹ́ àkànṣe náà bá parí, yóò túbọ̀ ṣe agbátẹrù fún ìdàgbàsókè ohun ìlọsíwájú ètò ọrọ̀ ajé. Láti lè wágbó dẹ́kun fún àwọn olubi ẹ̀dá tí wọ́n máa ń fi ipá bá àwọn ọmọbìnrin lájọṣepọ̀ láàrin àwùjọ, àwọn ọ̀dọ́ kan ní ìjọ Àgùdà ti kópa nínú ìwọ́de láti fi ṣe ìtanijí àti ìtanilólobó fún àwọn èèyàn pé irúfẹ́ ìwà yìí ṣì wà láàrin àwùjọ. Àwọn ọ̀dọ́ náà ni wọ́n bẹ̀rẹ̀ ìwọ́de wọn láti ìjọ St. John Catholic Church tó wà ní agbègbè Láfẹnwá ní ìlú Abẹ́òkúta, tí wọ́n sì parí rẹ̀ sí iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Abẹ́òkúta ní Ọgbẹ́. Akọ̀ròyìn Wakeem Jimoh wà pẹ̀lú àwọn ọ̀dọ́ náà, ẹ̀gbọ́n tó mú bọ̀ síwájú sí i. Ìwà ìfipábánilòpọ̀ ti di tọ́rọ́ fọ́nkálé láàrin àwùjọ, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ojoojúmọ́ ni àwọn èèyàn tí wọ́n fi ipá bá lò ń fi ń ṣe ìfilọ̀ ní ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ elétò ààbò gbogbo, tí àwọn oníṣẹ́ ètò ìròyìn náà sì ń kà fáyé gbọ́ láti jẹ́ kí ẹ̀dínkù túbọ̀ dé bá ìwà yìí láàrin àwùjọ. Àwọn obìnrin ni wọ́n máa ń ṣàgbákò irúfẹ́ ìwà báyìí jùlọ ju àwọn ọmọkùnrin lọ. Èyí gan ló sì fà á tí àwọn ọ̀dọ́ kan nínú ìjọ Àgùdà ti St. John Catholic Church tó wà Láfẹnwá ní ìlú Abẹ́òkúta ṣe ṣe ìwọ́de láti fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ìwà láabi àti àwọn àléébù tí ó lè jẹyọ nínú ìgbésí ayé ẹni tí a bá fi ipá bá lò pọ̀. Pẹ̀lú onírànà ìwé tí wọ́n kọ oríṣiríṣi ọ̀rọ̀ sí lára, ìwọ́de wọn ló bẹ̀rẹ̀ láti ilé ìjọsìn wọn tó wà ní agbègbè Láfẹnwá tó sì parí sí olú iléeṣẹ́ NTA Abẹ́òkúta tó wà lọ́gbẹ̀ẹ́. Ẹni tí ó jẹ́ olórí àwọn ọ̀dọ́ náà, Blessing Nwachukwu, pè fún ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ènìyàn láti jàjàbọ́ àti jàjàborí nínú ìwà ìfipábánilòpọ̀. Ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta, arábìnrin Fúnmi Wákàmá, tí ẹnìkan ṣojú fún nínú ọ̀rọ̀ tirẹ̀ sọ wípé iléeṣẹ́ NTA Abẹ́òkúta ti ṣetán láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ tí ọ̀rọ̀ kàn láti lè jẹ́ kí ìwà ìfipábánilòpọ̀ ó di ẹ̀dínkù láàrin àwùjọ. Pẹ̀lú àkòrí "Ọmọkùnrin Dìde", ayẹyẹ ṣíṣe ọ̀sẹ̀ àwọn ọ̀dọ́ àti ṣíṣe ìmúgbòòrò àṣà ti ọdún 2020 ti ìjọ náà ni yóò bẹ̀rẹ̀ ní ọ̀la. Ayẹyẹ 60 ọdún lórí ilẹ̀ èèpẹ̀ kì í ṣe kèrémí nínú ìgbésí ayé ẹ̀dá. Tí ẹ̀dá bá wá ní àǹfààní láti ṣe ọjọ́ ìbí ẹni 60 ọdún tí ó tún fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba fún ọdún 35 gbáko, ó tọ́ kí ó gbàlù kó gbàjó kó sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Èyí gan ló fà á tí arábìnrin Àtinúkẹ́ Ọládọ̀sù ṣe darapọ̀ mọ́ ẹbí àtará láti sàmì ayẹyẹ 60 ọdún, ọjọ́ ìbí 60 ọdún àti ṣíṣe àṣeyọrí lẹ́nu iṣẹ́ ọba. Ẹ gbọ́ ohun tí akọ̀ròyìn wa tí mú bọ̀ níbi ayẹyẹ náà.
Lọ́dún ní ayẹyẹ ọjọ́ ìbí máa ń wáyé nínú ìgbésí ayé ẹ̀dá. Fún arábìnrin Àtinúkẹ́ Sherifat Ọládọ̀sù tí ó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún, èyí tí ó papọ̀ mọ́ ayẹyẹ ìfẹ̀yìntì kúrò lẹ́nu iṣẹ́ ìjọba gẹ́gẹ́ bí olùkọ́ lẹ́yìn tó ti fi bí ọdún 24 sin ìpínlẹ̀ Ògùn. Èyí gan ni ó sì fà á tí ayẹyẹ náà fi jẹ́ ìpéjọpọ̀ mọ̀lẹ́bí, ará, ọ̀rẹ́ àti àwọn alábàáṣepọ̀ tí wọ́n darapọ̀ mọ́ mọ̀lẹ́bí Ọládọ̀sù láti fi ọpẹ́ fún Ọlọ́run nínú ìpè ayé ọlọ́jọ́ ìbí. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ NTA àti àwọn tó ṣì wà lẹ́nu iṣẹ́ pẹ̀lú àwọn tí wọ́n ti fẹ̀yìntì náà kò gbẹ́yìn níbi ayẹyẹ náà. Lára wọn ni a ti rí ọ̀gá àgbà pátá iléeṣẹ́ NTA Abẹ́òkúta, Fúnmi Wákàmá, tí òun náà parapọ̀ wá bu ọlá fún ọ̀kan lára wọn. Nínú wáàsí tí ó ṣe ní ṣókí, ìmáàmù àgbà ìjọ Ijabat Sise Islamic Society, Imam Jamiu Olówó Sise, rọ ọlọ́jọ́ ìbí láti má ṣe kùnà nínú sísin Ọlọ́run àti àwọn ènìyàn agbègbè rẹ̀, kí ó sì rí wípé lásìkò yìí tó ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ìjọba, ó túbọ̀ tẹra mọ́ títún ilé rẹ̀ kí Ọlọ́run lè gba iṣẹ́ ládàá tí ó ti ṣe. Àwọn àlejò mìíràn tó wà níbi ètò ọ̀hún pẹ̀lú ẹni tí ó jẹ́ aṣojú ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta yànnàná àwọn ìwà ọmọlúàbí àti ìwà ìfọkàntán tó wà lára ọlọ́jọ́ ìbí náà.
Pé wọ́n jẹ́ ń tára wọn yọ̀ mọ́yàn.
Lẹ́yìn èyí ni ọlọ́jọ́ ìbí àti ọkọ rẹ̀, ọ̀yẹ́ Ọ̀gbẹ́ni Démọ́lá Ọládọ̀sù, tó ti fi ìgbà kan jẹ́ igbákejì ọ̀gá àgbà ní ẹ̀ka. Tó àkójọpọ̀ ìròyìn wa fún ti àṣálẹ́ kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa nígbà míì fún àkójọpọ̀ ìròyìn lọ́tùn. Ó dìgbà, òrùn ìlàsùn.